Àwòrán yìí, èèyàn bá fẹ́ ra euro láàárọ̀ yìí, 1.4. Tó bá fẹ́ tà, 0.94 làwọn ń tà. Tó bá fẹ́ ra US dollar, 1.5, àwọn ń tà ní 0.95. Tó bá fẹ́ ra Australian dollar, 5.5, bẹ́ẹ̀ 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 lọ. Sori pé kò sí ti Nàìjíríà níbẹ̀ ẹ, because Nàìjíríà ò kì í ṣe ìlú tí wọ́n recognize lágbàáyé, torí pé kò ní value. Owó Nàìjíríà ò gbádùn, kò sálùbáríkà kankan bẹ́ẹ̀ níbẹ̀ mọ́. ₦1 lénìí wẹ̀sẹ̀, £1 is 722, ₦750. Owó yẹn ti bàjẹ́. That means pé bówó yẹn ṣe ń bàjẹ́ sí, bẹ́ẹ̀ ni ayé ọmọ Yorùbá àtàwọn tó ń gbé nínú bẹ̀ báyé yín ṣe máa bàjẹ́ sí nìyẹn. Sórí economy Nàìjíríà, ó sì máa crumble tẹ́ ẹ̀ bá ti jẹ́ ká gbégbèsè pé ká kúrò nínú Nàìjíríà nísìn. Á jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nù wa à ní move forward. Nígbà kan ní in the 80s, Nàìjíríà máa ń wà nínú ìlú tó máa ń ṣò nínú bureau de change báyìí. Bó ṣé wọn náà rí i pé kò sí Nàìjíríà ń bẹ̀ mọ́ because Nigeria is a crime scene. This is Koiki Media, and as we continue to explain to our people that the value of being in Nigeria is a crime on its own, let us all promote a Yoruba nation so that we can get to our final destination. Yoruba nation, no going back. Koiki Media, bringing the world closer to your doorsteps.